Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Tó bá kó gbogbo wa jọ nísìnyí, tó bá béèrè pé ta ni ìyá wa, a lot of us a máa sing praises of our mothers, of our fathers. But the only thing tí mo kàn mọ̀ ni pé kì í ṣe gbogbo ìyá ló dáa. Àwọn ló bí wa o, àwọn ló dẹ̀jẹ̀ sí wa lórí o, but àwọn ìyá mi, wọ́n dá sí wa, but wọ́n dá sáwọn ọmọ ẹlòmíì, which is not good. Ọ̀rọ̀ tí mo kàn fẹ́ sọ is like, don't encourage your mom or your father or your dad, papa, whatever you call your dad. Má encourage wọn kó ṣèkà sọmọ ọlọ́mọ. If you have a mean mom, especially if you come from a polygamous family, if you have a mom that is mean to your other siblings, because àwọn ìyá mi náà wà mean sáwọn ọmọ wọn, because àárí ìyá mi náà kàn máa bí mo máa gbọ́mọ yẹn sílẹ̀, táwọn yẹn bá ti di nǹkan tó dáa ló máa padà wá láti claim glory, and bàbá náà máa ń ṣe bẹ́ẹ̀. But ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, àwọn tó wá láti polygamous family, wọ́n ní siblings, please don't encourage your mom to be mean to your siblings, because a lot of people, ọmọ ìyá mi, ọmọ ìyá mi, mi sọ pé kí wọ́n má like ọmọ ìyá ẹ̀ o. Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn o. Wọ́n lájùmọ̀ bí òkan ta ní o, ẹni tó lọ́rùn bá rán sí yàn ni o. But tọmọ ìyá ẹ̀ bá ń ṣe nǹkan tó dáa, tí ọmọ bàbá ẹ̀ bá ń ṣe nǹkan tí ò dáa, tí bàbá ẹ̀ bá ń ṣe nǹkan tí ò dáa, tí ìyá ẹ̀ bá ń ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká sọ fún wọn, because gbogbo nǹkan tá a bá gbìn ní ilé ayé yìí la máa ká o. Ó wà nínú Bible, Ọlọ́run ló wọn abẹ́ṣẹ̀ ìyá àti bàbá wò ló dé ìran kẹrin. Some people see wọn believe in generational curse. I so much believe in it, but the curse can be waived from you if you are a God-fearing person. Don't encourage your mom láti ṣe àìdá sọmọ bàbá ẹ̀. Don't encourage your mom or your dad láti ṣe àìdá sí àwọn siblings ẹ̀, because our parents mi, wọ́n máa ń favour ọmọ tó bá rọ́wọ́ mú or tó bá wà intelligent nínú àwọn ọmọ wọn. Wọ́n ti gbàgbé pé èyí tó rọ́wọ́ mú yẹn gangan ló yẹ kí wọ́n gbọ́wọ́ ẹ̀ sókè. So tóun pẹ̀lú yẹn bá dàgbà, wọn ò ní hate ara wọn, kò ní di burden sọ́rùn àwọn siblings ẹ̀. Parents doesn't know that. Ẹ̀yin ọkùnrin náà tẹ máa ń sọ pé èmi kọ́ ni mo bí ẹ, bàbá ẹ tó bá yá ìyá àgbẹ̀ ẹ lọ fún ẹ tó bí ẹ. Stop saying that. O lè sọ fún àwọn ọmọ Nàìjíríà, because àìmọye nǹkan tá go through tó jọ wá lójú, but àwọn ọmọ ìlú yìí, tó bá sọ fún wọn, they will hold you accountable o. Ìjọ tó bá need, wọ́n sọ pé, "Dad, you forgot ìjọ tí ìwọ pẹ̀lú màmá mi ń jà tó sọ pé ọmọ àlè ni mí." Don't put their moms down in front of them too, and mothers, don't put your husbands down, but don't let us encourage our parents wa kó ṣe ìkà. Ìkà kò níkà o, rere abẹ́ni rere o. Kò tá bá gbìn ní ayé, ìyá máa ká o. Ọmọ wa jẹ́ ń bẹ̀, àwa náà máa jẹ́ ń bẹ̀ ká tó fi ilé ayé yìí sílẹ̀. Karma doesn't forget anybody's addresses. Ó máa ń rántí ni. Ó lè ti gbàgbéra slowly, á kàn wá bí ẹjọ́ kan, á rún ẹ létí. I'm people of short memory, because gbogbo nǹkan tí mo ṣe láyé mi, àfìgbà tí mo kéré nìkan ni mo lè má rántí, but gbogbo nǹkan tí mo ṣe, I'm not perfect, mo máa ń rántí. That's why I ask for forgiveness every day. Ọlọ́run ọba, mo mọ̀ pé mo ṣẹ̀ o, but the only thing ni pé mi kì í mi ní mọ̀ọ́mọ̀ ṣẹ̀, but I've sinned before, I know that. Maybe ìwà mi, ọ̀rọ̀ ẹnu mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. That's why I listen to people more. Mi kì í fẹ́ sọ̀rọ̀ púpọ̀ mọ́ nowadays. That's why I keep to myself. I don't want to go out much, because a lot of times tó bá dárúkọ ẹ tó ṣẹ̀, they are fond of saying it's me or other people, but most of them are coward. But I will never, never, never encourage my mom to treat anybody. Mo lè má gbé màmá mi wọ́lẹ̀ lójú àwọn tó ṣe, but táwọn ẹ bá kúrò ń bẹ̀, I will call my mom pé, "Màmá mi, nǹkan tẹ́ ṣe ó kù díẹ̀ káàtó." I won't turn eyes.
Because ẹni tí ológbò neighbor ẹ̀ tó kó sí gutter lónìí, tó gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, ó mọ̀ bóyá ọmọ ẹ ló máa kó sí kànga yẹn lọ́la o. Nǹkan tó ba ilé ayé yìí jẹ́ ni kò kàn mí, kò kàn mí, kì í kú ṣe ọmọ mi lọ́ ṣe fún, kì í ṣẹ́gbọ́n mi lọ́ ṣe fún. Especially àwọn mi, àwọn òun kò ṣe ọmọ ìyá mi. Àjùmọ̀bí ò kan tàánú o. Blood yìí nígbà míì is just by relation. The only people that is your really, really blood is somebody that is honest with you, that wants goodness for you, tó ń fẹnu bà tiẹ̀ jẹ́. Gbogbo ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ẹ jẹ́ ká kó ẹ̀kọ́ kúrò nílà, bí bá bóyá là kúrò lẹ́kọ̀ọ́ ni ẹ̀kọ́ kọlà. Irọ́ ní gbogbo yẹn. Nǹkan táwọn èèyàn máa jẹ ní olúkálùkù wá kiri nígbà míì. But don't encourage your parents, especially mothers, kó fìyà jọmọ lọ́mọ o, ó lè jọmọ neighbor o. Ẹ̀yin ìyá náà, etí yín, ẹ yẹ kó là sí nǹkan tí mo sọ. Ẹ má fìyà jọmọ lọ́mọ o. Ẹ̀san wà o. Ẹ̀san á ké o. Tó bá máa ké sí, kó má lọ jórí ọmọ olúwẹ̀ ló ti máa ké o. Because even if you are doing good, tribulations máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but wàá mọ̀ lọ́kàn ara ẹ pé kì í ṣe ẹ̀ṣẹ̀ ló fà á. And some people, they sold their soul to the devil. Kò sí nǹkan tó ṣe tó jọ wọ́n lójú. Leave them to God. But let us be fearful of God. Ká máa wà láyé yìí o. Tí ìyá wa bá ń ṣe nǹkan tí ò dáa fáwọn ọmọ bàbá wa, especially, let us correct them. Má sọ pé torí ó jẹ́ ìyá ẹ̀, because that one day your mother will be gone o. Ọlọ́run máa jẹ́ ká kú lójú ìyá wa o. You be left on this earth. Because nǹkan kan ṣẹlẹ̀ ní tí mo fi sọ̀rọ̀. Stop encouraging your mom láti ṣe àìdá sí ọmọ bàbá ẹ̀. Or if your mom is discriminating among you and your siblings too, let her know. Ìwọ àwọn ìyá mi, wọ́n ti da àárín àwọn ọmọ wọn rú beyond repair. Wọ́n dẹ̀ rò pé àwọn ń ṣe pàápàá lójú ara wọn. Some parents are toxic, very toxic. But Ọlọ́run máa mú wa, àwọn ló bí wa, kò sí nǹkan tá a lè ṣe. Mi ò sọ pé ká má tọ́jú wọn, ká má fún wọn lówó oúnjẹ, but don't encourage them to do evil. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ọlọ́run ò ní mú wa o. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Ọdún tó ń bọ̀, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Peace out. Ire o.